YouTube channel Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa, ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa. Jẹ́ kó ń aláyè gbogbo yìn lógo. Àìníye lórí rẹ lórí mi o, máa forin fèlò yín ọba ògo, máa forin fìlù yín ẹlẹ́rù nìyí, máa forin fèlò yín ọba ògo, máa forin fèlò yín awímáyẹ̀ òun, máa forin fèlò yín ọba ògo. Àkàndá ń ó forin fèlò yín ọba mímọ́ fún àjẹǹjẹ tó rè rẹ̀ lórí mi o. Síbi ilé mi ò fìgbà kan gbọ́lidé, aláǹtakùn takùn sí kòkò ọbẹ̀ o, àròsọ àṣedànù nílé wa. Orin ìbòsí ẹgbà mi, a ò bá wọn kọ́. Ó ṣe ń bàbá, ó ṣe ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa, ohun gbogbo tó ní ẹ̀mí fìyìn f'Olúwa. Jẹ́ kó ń aláyè gbogbo yìn lógo. Àìníyẹ lórí rẹ lórí mi o, máa forin fèlò yín ọba ògo. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo dúpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ Ọlọ́run ọba àkọ́kọ́, ọba tó dá mi sí, tó pa mí mọ́ láti January tí mo wá rí ọjọ́ kìíní nínú oṣù December. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Ọba tí ò jẹ́ kí n ṣàìsàn, ọba tí ò jẹ́ kí n fara gba àwẹ̀, tí ò jẹ́ kí n ṣọ̀fọ̀, tí ò jẹ́ kí n mọ́bojì, tí ò jẹ́ kí n mọ̀bànújẹ́. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Lẹ́ẹ̀kan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awikonko jákèjádò àgbáńlá ayé. Mo gbàdúrà, àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀, ibi ò ní wọlé yín, ìbànújẹ́ ò ní kàn yín, a ò ní bá a ní jókòó ìbànújẹ́ pẹ̀lú yín lágbára Ọlọ́run. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ràn mi, tẹ́ ẹ̀ kí n ṣe olólùfẹ́ mi, tó jẹ́ pé ìṣubú ìṣubú lẹ́yìn máa ń wá, kó bàjẹ́ kó bàjẹ́ lẹ́yìn dúró lé lórí. Ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, ẹ máa wo nǹkan tí mò ń ṣe pé já tó wo nǹkan tí wèrè yìí sọ, já tó wo nǹkan tí dìdìrì yìí sọ, já tó wo nǹkan tó dẹ̀ yìí sọ, já tó wo nǹkan tó pònú yìí sọ, já tó wo nǹkan tó dàlẹ̀ yìí sọ. Oríṣiríṣi orúkọ ní kálukú máa ń pè mí. Mo dúpẹ́ nínú ìgbésí ayé yín pàjọ láǹfààní láti rí ọjọ́ kínní nínú oṣù December. Yóò yà yín lẹ́nu pé ah, bóun ló tún ṣe ń kírú àwọn èèyàn báyìí. Òye yé mi pé ìdá méjì lọ́lọ́run ọba dálé ayé, tibitire náà ni Ọlọ́run ọba dá gbogbo nǹkan tí ń bẹ lókè ìpẹ́. Gbogbo ọmọ ẹ̀dá tó wáyé, ire jáde, ibi tẹ̀lé wa wá, wọ́n sinbi sí kòtò, ire ló wà lókè ìpẹ́. Síbẹ̀síbẹ̀ náà, ò lè fọkàn sí pé gbogbo èèyàn ni yóò fẹ́ràn rẹ̀. Well, mo kí gbogbo yín pé a kú ìdásẹ̀lé oṣù December. Lágbára Ọlọ́run, ẹnu wa tó bẹ̀rẹ̀ ọjọ́ kìíní December 2024 náà ni yóò làájá lágbára Ọlọ́run. N tí mo fẹ́ wá sọ lónìí, ọ̀rọ̀ lórí Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì. Gbogbo wa la gbọ́ nípa rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lóòótọ́, gbogbo èèyàn kọ́ ni mo ń mọ̀ èèyàn, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbọ́ nípa ìtàn Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì. Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì, from grass to grace, from grace to grass. Ìdí ni wípé òkìkí arábìnrin ọ̀hún kò pẹ́ púpọ̀ tó fi wọ ọ̀kùn, ògbó ọ̀hún ọ̀pẹ́ púpọ̀ tó fi wọ ọ̀kùn. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn kàyéfì. Àwọn èèyàn wá ń béèrè wípé where is Ọlájùmọ̀kẹ́? Ńbo lọ́lájùmọ̀kẹ́ wà? Èmi náà jẹ́ kan nínú àwọn tó ń béèrè wípé ńbo lọ́lájùmọ̀kẹ́ wà, because ìdí tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní interest nínú story Ọlájùmọ̀kẹ́ ni wípé wọ́n rí gẹ́gẹ́ bí aláìmoore, Ìgbà yẹn wọ́n fọkàn sí wípé ẹ torí pé ó ti ní fame, torí pé àwọn èèyàn ti like ẹ̀, torí pé ó ti jẹ́ public figure, ó ti popular, ó wá rí ọkọ ẹ̀ fín, kò gbọ́dọ̀ sọkọ ẹ̀ lẹ́nu nǹkan nǹkan. Ìgbà dógóje ó lọ́kọ ẹ̀ jáde. Ṣe rí ọ̀rọ̀ social media ní Nàìjíríà, ẹni tí wọ́n bá mú bí ọmọ gbọ́n eléyìí tó yẹ yé mi dáadáa ni wípé gbogbo ẹni tí ń bá wọn propagate irọ́, gbogbo ẹni tí ń bá wọn tan èké káàkiri, gbogbo ẹni tí ń lùyàn ní àmà torí àhesọ ọ̀rọ̀ tí wọ́n gbọ́, mo gbàdúrà wípé kọ́lọ̀ wọn bọ́ mọ̀jẹ́ kọ́ kàn wọ́n. Tó bá kàn wọ́n, wọ́n mọ ìnira tí ń bẹ ń bẹ. Àkọ́kọ́ ni, again, wọ́n mọ damages táwọn ti mú bá ìgbé ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Well, ohun gbogbo fún Ọlọ́run. Mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n pè ní update nípa Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì, ṣùgbọ́n update yìí yóò rìn jìnnà ju expectation ẹ lọ. Ìdí ni wípé máa fún ọ ní details gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbésí ayé Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì. Bí ó bá jẹ́ deep one, at least ká ní èèyàn kì í mọ èèyàn tán, tàbí èèyàn gbọ́dọ̀ mọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ, èèyàn gbọ́dọ̀ mọ ọ̀sọ́ ju ìyá ọ̀sọ́ náà lọ, nìkan ló máa wà ńbẹ̀. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì? Ńbo nìgbésí ayé ẹ̀ ti bẹ̀rẹ̀? Báwo ló ṣe pàdé T.Y. Bello? Kí ni T.Y. Bello ṣe fún oore ní àbíbí? Ìgbà wo ni T.Y. Bello pàdé padà lẹ́yìn rẹ̀? Àwọn èèyàn wo ni Ọlájùmọ̀kẹ́ ti bá pàdé nínú ìrìn àjò ayé ẹ̀? Ńbo wá ní ìrìn àjò Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì dé dúró? Kí ló fa ìṣubú ẹ̀? Kí ló fa ìpadàbọ̀ wálẹ̀ rẹ̀? Pápápá ni wọ́n ṣe ń onífàgùn wọ́n gé pépèpé, ṣùgbọ́n wọ́n narrate ẹ̀ níwọ̀nba. Well, tẹ́ ẹ bá gbọ́ dáadáa nígbà náà, ọ̀nà tó Ọlájùmọ̀kẹ́ gbà tó fi popular, ọ̀nà àìròtí ni, ọ̀nà ìmúra rẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ ni. Ìdí ni wípé jẹ́jẹ́ ìjẹ́jẹ́ ni Ọlájùmọ̀kẹ́ ń kiri búrẹ́dì ní ta búrẹ́dì rẹ̀ kó tó rìn débi táwọn Ọlájùmọ̀kẹ́ ti ń ya fídíò, kó tó di pé wọ́n yà fọ́tò, wọ́n ṣèṣì pick ẹ̀ mọ́ fọ́tò. Ẹ wá wo bí kádàrá ṣe ń ṣe nǹkan náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí Ọlájùmọ̀kẹ́ gẹ́gẹ́ bí ẹni tó nígbéraga, kò gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu, owó ló rúgbó lójú, ìgbàdógójì èrò wájà. Àwọn tí ò mọye tá a pa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní béèrè pé èló la náà kù. Àwọn kankan bẹ tí wọ́n máa ń béèrè lọ́wọ́ èèyàn pé só ṣe ọ́ rí, torí pé ó ṣe mí rí ni làgbébọ̀ fi ráwòdì tó fẹsẹ̀ fẹ́. Ó ti ṣe ń gba tó wà lóró mọ́ mo bá wọn ṣe sáfáwòdì òkè. Now, Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì, sóun àtọkọ ẹ̀ fẹ́ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé wọ́n jọ ń gbé? Bóun ìrìn àjò wọn ṣe jẹ́? Ńbo ni kí n ti gbé bẹ̀rẹ̀? Ẹja bẹ̀rẹ̀ bóun àti T.Y. Bello ṣe pàdé, àbí ká bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ gangan látilẹ̀? Ok, ẹja bẹ̀rẹ̀ látilẹ̀ ká tó kó lè bàbára wọn mu. Now, ìlú Ìrèé ni Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì ló ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀. Ìrè alálùbọ́sà, ibẹ̀ ni màmá ẹ̀ ń gbé, ńbẹ̀ ni wọ́n ti fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ kọ́ mọ́ ẹ̀kọ́ṣẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́. Ńbẹ̀ ló ti pàdé ẹni tó bímọ méjì fún. Ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ láàrin wọn, wọ́n jọ mọ̀fẹ́ odò yan. Lóòótọ́, àwọn èèyàn Ọlájùmọ̀kẹ́ ọ̀fẹ́ kọ́ fẹ́ ẹni tó fẹ́, ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà àwa ọmọ òde òní, tàbí kí n pa àwọn ọmọ òde òní, kò sábà sí bẹ́ẹ̀ ṣe fẹ́ convince wọn láti mọ́ fẹ́ ẹni tọkàn wọn rọ̀ mọ́. Gbogbo obìnrin lẹni ọmọ fọkùnrin kan yóò wá ọ̀nà láti convince yín. Ọ̀dọ́ mummy ẹ̀dẹ̀ ń wo bẹ́ẹ̀ ni o, daddy ẹ̀dẹ̀ ń wo bó dẹ̀ nice o, èèyàn gidi dẹ̀ ni o. Àwọn máa gbé àgbàlagbà tó dùbúlẹ̀ sórí ẹni ó rí ìrẹ́jọmọdé tó kọ orí kókó àwọn sí lọ. Àwọn ọmọ táwọn sọ yóò mọ̀ pé rárá níṣẹ́ wọ́n dẹ̀ mọ jíròrò lẹ́yìn. Wọ́n dá wọn lóhùn járe bí wọ́n ti bá ti lóyún kán wá yọ, bí wọ́n ti bá ti lóyún máa sọ pé kí n má fi ọ ní tó bá wà ní ọkàn wọn náà máa ṣe. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n sọ fún Lájùmọ̀kẹ́ ńgbà yẹn pé mọ́ fọkùnrin yìí ńgbà tí oyún dẹ̀ ti wọ̀ ọ́. Ok, oyún wọ̀ ọ́, wọ́n bímọ àkọ́kọ́ fúnra wọn. Láàrin ẹ̀ náà ni wọ́n bí kejì. Ṣùgbọ́n lo and behold, Látìgbà tí wọ́n ti bímọ àkọ́kọ́ nìṣòro ayé Ọlájùmọ̀kẹ́ ti bẹ̀rẹ̀. Ìdí ni pé ọkọ tó bímọ, ọkùnrin tó bímọ fún, ilé àwọn òbí ẹ̀ ní ń gbé. Kò sábà sẹ́ni tí ò gbélé òbí ẹ̀ rí láàrin wa, especially àwọn ọkùnrin. Ilé bàbá wa la ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wa, àfàwọn tí bàbá wọn ò bá kọ́lé tàbí tí ilé ò kárí, táwọn ìyá wọn sì wà láyé, àwọn ni wọn ń sábà nírú grace bẹ́ẹ̀. So gbogbo wa, ilé parent wa la ti máa ń bẹ̀rẹ̀ first born nígbèsí ayé wa nílùú òkè, àbí kí n sọ pé nílùú òkè o, àbí kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa, kí n má sọ pé gbogbo wa. Well, ilé àwọn òbí arákùnrin ni wọ́n ń gbé. Gẹ́gẹ́ bọ́lá Jùmọ̀kẹ́ ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló ń kojú níbẹ̀. Bó bá gbé bá ó ní wọ́n á sọ pé òun ọ̀mọ́ gbé ń bá débẹ̀, ń bá gbébẹ̀ o. So eléyìí tó wá jẹ́ pabambarì, gẹ́gẹ́ mo sọ pé màá gé pépèpé ni, mi ní máa wọ́jìn, máa wọ́jìn níwọ̀nba o, máa sọ details o, bọ̀ mi ní elaborate ẹ̀, mi dẹ̀ ní kàrámẹ̀. So òun ni wípé arákùnrin ìyá máa ń na òun torí pé ìyá ẹ̀ máa ń rojọ́ fún un. Wọ́n lè pé òun ọ̀gbálẹ̀ dáadáa, wọ́n lè pé òun sóúnjẹ ọ́ láta, wọ́n lè pé òun òkí wọn, wọ́n lè pé òun bú wọn, wọ́n lè pé òun mọ́ wọn lójú, all those things. Ọ̀rọ̀ tí ìyá bá dẹ̀ ti sọ fọ́mọ lọ́mọ máa gbọ́. So lílù ni bíi bàrà títí tó fi forítì bímọ méjì, because tó ń bá rojọ́ fún màmá òun, èsì tí máa ń jáde lẹ́nu ìyá òun ni pé èmi ò fi ọ́ fọ́kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, anything tó bí ẹ bá rí fi ṣe àrùn mọ́ra ẹ̀sọ́ kíjìpá, ntójú wá lójú ń rí, ntójú òkú bá rí ní sàárè ikú ló mú wá. So mọ́ rojọ́ kankan fún un mọ́. So ó lẹ́ni tó fẹ́ fọ̀rọ̀ lọ̀ mọ́, òun sáà ń gbà á mọ́ra. Ìgbà tó wá rí pé lílù yìí máa mú ẹ̀mí dání, ló wá wò ó pé kó wọ́n pakítí mọ́lẹ̀, kó wọ́n kẹ́rù, kó wọ́n rìn jìnnà sí ibi tí wọ́n ti lu òun pa, ló gbé òun tó fi lọ sí ìlú Èkó. Ìlú Èkó tó ń lọ, ibi tó ń dé sí bakery tán ti ń ṣe búrẹ́dì ni. Ẹnìkan sáà ni yóò ṣe atọ́nà bóyá ó ṣe débì kan. Ó lẹ́ni táwọn ti jọ wà ní ìrè tẹ́lẹ̀, táwọn ti jọ mọ́ra ní ìrè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó wà níbẹ̀ ló ṣe atọ́kùn débẹ̀. Obìnrin náà lẹ́ni yẹn náà. Gbà tó ń débẹ̀, òun lọ pẹ̀lú àwọn ọmọ méjèèjì. Tó ń bá ẹ̀ẹ̀mejì ló máa ń kiri lójúmọ́. Tó ń bá kiri lọ láàárọ̀, òun padà dé bí aago 12 sáago 2. Tó bá tó ń dọwọ́ ọ̀rọ̀lẹ́, òun ó tó kiri lọ. Pé ọjọ́ ta wá ń sọ̀rọ̀ yìí, ó ti kiri àárọ̀, òun fẹ́ kiri tìrọ̀lẹ́, búrẹ́dì wá tètè jáde, ara wa ń kan, inú ń bí òun torí òun rò pé àwọn customer ń dóde òun. Àkọ́kọ́, Yorùbá nígbọ́ tẹ̀dá ọba sọnù gágá lára máa yá ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni wípé every disappointment in life is a blessing. Ọlọ́run ọba ní máa ń dá ní dúró di oríire. Òye yí àwa kan wípé bó bá yẹ ká sáré débi, ká tètè débì kan, tó bá pẹ́ alẹ́yìn, gbólóhùn tèmi máa sọ ni pé mo pẹ́ lẹ́yìn kí n lè bá a pẹ́ láyé. N tó mú mi dúró dàsìkò yìí, ó nídìí kí gbogbo nǹkan lè rìn sásìkò ni. Bí n bá wá débẹ̀ tí nǹkan yẹn ti kúrò ńbẹ̀, mo nígbàgbọ́ pé kò ń ṣe tọ̀dọ̀ mi. Bó ti wù kẹ́dọ̀ pẹ́ débi nǹkan tó, bó bá jẹ́ tí ó máa dóde ọ̀ níṣá. So ó pẹ́ o, ṣùgbọ́n ọ̀gá òun tí máa ń ṣe búrẹ́dì, ó ṣàfihàn lọ́kàn balẹ̀ pé alájẹ tó máa wá, kó ní sùúrù, kó fọkàn balẹ̀, ìwọ̀nba tó ń bá lè sọ̀rọ̀ ajẹ́ náà ni. Wọ́n bá gbé búrẹ́dì ní bakery ní agbègbè Makoko ni àwọn tí wàá Bello náà ti ń ṣe shooting yẹn. Òun rí wọn tán pọ̀ wájú, òun fẹ́ kiri kọjá ń bẹ̀ lọ sọ́dọ̀ àwọn customer wọn. Òun wá dúró wípé kó o mọ̀ nǹkan tó ń ṣe jẹ́. Ìgbà tó ti wá ń pẹ́jù ló wá wò ẹ wo òun fún òun lọ́rùn o, ọrọ̀ ajé tí ń lẹ̀ yín ṣe tó náà lòun náà ń ṣe, kó ń tó kó ń kàn kọjá lásán, òun rò pé máa disturb wọn, lòun fi kọjá ń bẹ̀ lọ sọ́dọ̀ àwọn customer òun. Lọ́kàn majority wa ńgbà tá a gbọ́ ńgbà yẹn, aim wa ni pé that same day náà ni wọ́n pick Ọlájùmọ̀kẹ́. Lo and behold, ó tó ọjọ́ 5 kí wọ́n tó rí Ọlájùmọ̀kẹ́, because àwọn ya fọ́tò tán jọ́ náà, wọ́n yẹ fọ́tò wò ni àwọn kan wá ń gbé, ah, mo lè ti rọ́mọ yẹn, ṣé model ni, ṣé kinní kan ni, ó dẹ̀ fine o, ó dẹ̀ good fún model o, ó dẹ̀ ṣe kinní kan o, ọ̀tán. Nítorí mú tí wàá Bello máa fi picture ẹ̀wẹ́ lọ káàkiri nìyẹn gba ọmọ búrẹ́dì ni, ibi bakery bẹ́ẹ̀ ni ó ti máa ń kiri búrẹ́dì wa.
Wọ́n bá wa dé bakery, wọn ò ní bá, yóò sì kiri lọ. Oríṣiríṣi nǹkan ni máa ń wá wa délé tí ò kí ń bá wa. Lo and behold, tó bá fọkàn sí pé eré nìkan ní wá wa délé tí ò bá wa, ó ṣe mistake o. Ọ̀pọ̀lọpọ̀ ibi ló ti wá wa délé tí ò bá wa, ṣùgbọ́n torí pé àmọ́ ni ọ̀já mọ̀ pẹ́ dú. So my lovely brothers and sisters, in everything, just be grateful, be thankful to God. Kàn máa dúpẹ́, mọ́ máa yanu pọ̀gàlà béèrè nǹkan all the time. Olúwa ṣe eré fún mi, Olúwa ṣe tọ̀ fún mi, Olúwa ṣe yìí fún mi. Kọ́kọ́ dúpẹ́ orí àlàáfíà, dúpẹ́ orí tó rí àtẹ́lẹ̀ tó rí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run ń pa wá mọ́ ń bẹ̀ tá a mọ̀ ni ò jẹ́ ká lè appreciate Ọlọ́run. Tó bá wá lérò bíi tèmi, mọ́ appreciate ẹ̀. Now, kí n mọ́ fọ̀rọ̀ mi gùn, like I said, nígbà tó wá di ọjọ́ karùn-ún àbọ́jọ́ kẹrin, wọ́n tó wá wá ìkejì ẹ̀yẹn ni wọ́n bá àyàyẹ tiẹ̀ ń jágbá tán fi picture hàn pé ẹni là ń béèrè. Èèmù tiẹ̀ ni pé bóyá ọ̀sẹ̀ ẹ má bínú o, ṣé o sí nǹkan kan tẹ́ fi wọ́n ní kò sí nǹkan. Àyà yẹn ń já wípé bóyá ó bú wọn tàbó jalè tàbó jí wọn ní nǹkan náà ṣe ń wá wá. Ó sàsọ fún wọn gbà tó dé níjọ́ kẹrin yẹn pé àwọn èèyàn kan wọ ẹ wá o, wọ́n fi fọ́, wọ́n kàn fi fọ́tò ẹ hàn wá, ń rí fọ́, wọ́n kàn pick ẹ nínú picture, wọ́n dẹ̀ fi hàn wá. Ìyẹn wá sọ pé ṣé èsì pé o bú wọn? O ò bú yẹn kankan. Wọ́n á wò pé o ò bú yẹn kankan wẹ́ àwọn tó ń wà wọn tán bá ní tán fẹ́ gbà lọ́wọ́ tàbí ní tán fẹ́ béèrè lọ́wọ́ tàbí reason tán fi ń wò wọn, àwọn ò ríra wọn. Wọ́n á dọjọ́ karùn-ún, wọn wá rí i ní wọ́n á ṣàlàyé fún un pé àwọn èèyàn ló ń béèrè ẹ o pé ọmọ yìí dá, ọmọ yìí ṣe kinní kan o, tá a bá lè tó bá lè di model nǹkan kan. Ó lóun mọ nǹkan tó ń pè ní modeling. Òun béèrè lọ́wọ́ TY Bello, wọ́n mú un lọ sọ́dọ̀ TY Bello. Òun béèrè lọ́wọ́ ẹ pé kí ni, excuse me, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó ṣàlàyé fún un pé òun ò mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Láti ìgbà yẹn ni TY Bello ti dàbí gàrí tíra tàbáńgẹ́lì tá a rán sí Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì. Up from that moment ni TY Bello ti gbé ìgbésí ayé ẹ̀, ó dẹ̀ fáláwọn tí ó ràn ayé ẹ̀ lọ́wọ́. Now, wow, TY Bello falẹ́ nìkan lọ́wọ́, wọ́n pè yẹn ní Azuka, pé kán fi sọ́dọ̀ ẹni tí yóò máa train ẹ̀ ní modeling, kán dẹ̀ mọ́ bá a gba iṣẹ́. From there ni wọ́n mú mọ́ ẹni tó ń jẹ́ Soji Motors. Soji Motors yìí, kò sẹ́ni tó TY Bello introduce Ọlájùmọ̀kẹ́ sí tí ò ṣe lórí mọ́ni gbàgbé. Soji Motors yìí ni wọ́n á bèèrè lọ́wọ́ Ọlájùmọ̀kẹ́ pé bo ní ń gbé. Ṣe mọ̀ pé bakery ní sùn? Ìwọ báyọ̀ kò yẹ kó máa sun bakery. Gbogbo àwọn tó pàdé, kò sẹ́ni tó ní interest láti bóyá wọ́n fẹ́ fi àbí nǹkan kan. No, wọ́n kàn ní ní mind láti ṣoore tọ́lọ́run rà wọ́n sí ni. So Soji Motor yẹn ló béèrè lọ́wọ́ ẹ̀ wípé ibo ló fẹ́ káwọn gbalé fún sí. Ó wá ní Sùúrùlérè dáa, because Sùúrùlérè ló ń sábà ti máa ń kiri búrẹ́dì, òun dẹ̀ máa gbogbo àdúgbò yẹn dáadáa. Sọjí bá gbàmọ́, ó gbalé fún un, ó sanwó ọdún 5, 5 years ni máàlù yẹn san fún un. Máàlù yẹn tó wá wò wípé àìkàwé kò ní ìrànlọ́wọ́, ó ní láti kàwé. Máà yẹn tó lọ enroll ẹ̀ sí adult school ní Lẹ́kí, but unfortunately, owó àti máa lọ ní gbogbo ìgbà ó já Ọlájùmọ̀kẹ́ nítàn mọ́, kò jẹ́ kó lè parí ẹ̀kọ́ àgbà tó ń lọ. Ẹ jẹ́ kí n débẹ̀ yẹn síbẹ̀. Now, Azuka yìí olówó monitor life Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì tí Jùmọ̀kẹ́ fi ń gòkè àgbà, gòkè àgbà, gòkè àgbà. TY Bello fi sílẹ̀. Kò sí nǹkan tó nídìí láyé tí TY Bello produce tí Azuka ò produce. Bọ́lọ̀ bá fẹ́ ràn yàn sí ẹ̀dá, Ọlọ́run ọkàn sáàrán yàn sí ọ, irrespective bí tí òkò jẹ́ ọ fine ọ fine, ọ dá ọ dá, ọ níwà ọ níwà, ogun ogun, okúrú òkúrú, òpupa òdúdú, ìwọ gba ìwọ ọ̀dá. Tọ́lọ́ bá fẹ́ ràn yàn sí yàn, yọkàn rán onísábàbí sí yàn.
Gbogbo àwọn tọ́lọ́ ń tò sí láì yẹn pátápátá through T.Y. Bello, tọ́lọ̀ ò ní jẹ́ kó mọ̀ òsì, kó mọ̀ ìyà, kó mọ̀ bànújẹ́ nígbà kọ̀ọ̀kan nínú ìrìn àjò ayé ẹ̀. Gbogbo wọn jẹ́ olórí àti aláàánú Ọlájùmọ̀kẹ́ Oníbúrẹ́dì. So now, àkọ́kọ́ mistake tí Jùmọ̀kẹ́ wá ṣe òní láti introduce ọkọ. Gbogbo àwọn tó pàdé béèrè, especially T.Y. Bello béèrè pé so ti lọ́kọ? Ó lóun ti lọ́kọ, because ìgbà tó fẹ́ lọ meet T.Y. Bello, ó gbọ́mọ ìdání ọkọ ńkọ́, because whatever táwọn bá fẹ́ ṣe fún ọ, ọkọ ẹ gbọ́dọ̀ wà wíà, inú ẹ gbọ́dọ̀ dùn sí, ó gbọ́dọ̀ support ẹ káwọn tó lè ṣe. Meanwhile, ṣé ẹ mọ̀ pé kò lọ́kọ ńlé? Bàbá ọmọ ló ní. Bàbá ọmọ tó dẹ̀ ní wọn ò jọ sí papọ̀. Ìyẹn wà ní Ìrè Alálùbọ́sà, níbi tó ti forí jágbéjájù lẹ́kọ̀ọ́ ń tiẹ̀. Ọkọ ń bẹ ńlé. Mistake àkọ́kọ́ tó wá ṣe ni pé ó dẹ̀ wà truthful. Kálẹ́ lòmíì ní yọ parọ́, but still kò yẹ kó sọ pé ọkọ wọn yẹ kó pé bàbá ọmọ òun, kó dẹ̀ gbìyànjú láti ṣàlàyé ìrìn àjò àwọn débi tó ń dé. Àwọn TY Bello ìbá advice ẹ̀, wọn bá fún ní ẹni tí yóò counsel ẹ̀, counselor tó máa counsel ẹ̀ bó sì fẹ́ gbègbè ayé ẹ̀. So ọ̀bẹ gé mọ́ lọ́wọ́ ni ká pé ọmọ sábẹ́nu, ọ̀bẹ ti jíṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n wá ní ókè, àwọn fẹ́ rí ọkọ ẹ̀. Ló bá ránṣẹ́ sárákùnrin láti Ìrè Alálùbọ́sà, ẹni tí ọ̀dẹ́sìn pé òun fẹ́ wá gbé kó, kò ní lọ́kàn pé òun fẹ́ gbé kó, pé òun bọ̀ lẹ́kọ̀ọ́, pé òun fẹ́ wá ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́. Ó wá dé. Dídé tí ọkọ dé, ó rí gbogbo nǹkan tí wọ́n ṣe fún ìyàwó. Wọ́n jọ wà nínú ilé ní Sùúrùlérè níbi tí Sójí mọ́tò tó gbà fún wọn. Ọkọ jẹ́ǹjẹ́ ọ̀fẹ́, ìyàwó ọ̀lọ́ yọ lọ bí iṣẹ́. Oríṣiríṣi endorsement ni wọ́n bá gbà, oríṣiríṣi iṣẹ́ náà bá gbà. From there, ọkọ tó bẹ̀rẹ̀ sí ní lù ú. Kennedy, ọkọ ò níṣẹ́, kò lábọ̀ ní gbogbo ìgbà tó fi wà lẹ́kọ̀ọ́, kò attempt láti ṣe anything. Tí ẹ̀ ní wípé bọ́ bá wù ú kó wà nínú ilé throughout, bọ́ bá wù ú kó jáde kó ṣe fàájì lọ. Ìyàwó nìkan ní kó bá jú tí ń kó bá mú. Àwọn ọmọ sanwó iléèwé náà, ọmọ jẹun ní. And again, lára àwọn tí Ọlọ́run rán gẹ́gẹ́ bí gàrí tíra fún Ọlájùmọ̀kẹ́ Oníbúrẹ́dì náà ní Stanbic IBTC. Wọ́n dúró tì í láti dá 2016, 2017 till now 2024 ní Stanbic IBTC sì ń sanwó school àwọn ọmọ ẹ̀ títí dè ní o, according to her. So àwọn tó wá jó lóore, bóò ni wọ́n ṣe kúrò lára Ọlájùmọ̀kẹ́? Ọlájùmọ̀kẹ́ sọ to the extent pé ok, ẹ jẹ́ mọ́ bá lọ báyìí. Arákùnrin wa bẹ̀rẹ̀ sí ní na òun, kò níṣẹ́ kọ̀ lábọ̀, bó ń bá lọ, bó ń bá pẹ́ dé lálẹ́, because ibi tó ń ti máa lọ iṣẹ́ lè jìnnà. Ìgbà míì wọ́n á máa gbé òun lọ Àbújá, òun ti lọ South Africa rí, òun ti káàkiri, òun lọ Lẹ́kí, ẹni Ìkẹjà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n máa ti pè fúnṣẹ́, wọ́n dẹ̀ ń sanwó fóun. So from there, ó bẹ̀rẹ̀ sí ní abuse òun, ó tún bẹ̀rẹ̀ sí ní nà kó tó wá di pé àwọn separate nígbà yẹn. Separation wọn ló wá mú wàhálà ńlá wá bá Ọlájùmọ̀kẹ́ Oníbúrẹ́dì, because ọkọ ló bẹ̀rẹ̀ sí ní rojú ẹ̀ káàkiri pé kò ní tẹríba fóun. Ntí social media bá dẹ̀ gbọ́, torí pé gbé lásán ni wọ́n gbọ́, wọn ọ̀gbẹ́ gbé lẹ̀ mọ́. Nǹkan bá ti pick lẹ́ẹ̀kan náà náà pick. Everybody wá bẹ̀rẹ̀ sí ní kan Lájùmọ̀kẹ́ lábùkù, aláìmoore ni, ingrate ni, kò lè ní tẹríba fọ́kọ mọ́ gbà tó ti lówó jọkọ ẹ lọ, gbà tí kinní kan ti ṣe. Majority àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ sórí social media. Arákùnrin yóò wá dúró níbẹ̀ yẹn. Gbogbo àwọn tó ṣe Jùmọ̀kẹ́ lóore, bó ṣe bẹ̀rẹ̀ sí ní pè wọ́n one after the other rèé o.
Tó bẹ̀rẹ̀ sí ní láṣì wọn, tó bẹ̀rẹ̀ sí ní bú wọn, sọ̀rọ̀ kò bá kùn gbé sí wọn. From there, ìyẹn ló jẹ́ kí ìgbé ayé Ọlájùmọ̀kẹ́ kó máa dòrẹ̀yìn bí omi ọkà. So ó sọ̀rọ̀ to the extent pé kò sígbà tó ń pe TY Bello àti Azuka tí wọn ò kì í dáhùn lóhùn. Àìmí pé òun lack nǹkan, òun nídìí nǹkan, wọ́n máa respond sóhun ṣá. Ok, ìgbà míì àwọn méjèèjì ò ní béèrè lọ́wọ́ bóyá ó lówó àbó òun ò lówó lọ́wọ́. Òun kàn déédéé máa rówó ní account òun. Ó lè jẹ́ TY Bello ló máa send lọ́sẹ̀ yìí, kí Azuka ó send ní next week. Wọ́n tó wá sọ fóun o wípé àwọn lè mọ̀mọ́ nǹkan tó ń là kọjá o, ṣùgbọ́n tó ń bá ti ní nǹkan tó ń jẹun níyà, kó òun ó pe àwọn o. Ṣe mọ̀ wípé kéèyàn sọ̀rọ̀ débì kankan wá sọ pé súyàn, àwọn méjèèjì ọ̀sọ́ rí. Ó ní tó ń bá pe Azuka yẹn, tí ó bá pick call, ó ló máa sọ fún àbúrò ẹ̀ wípé kó bóun pe òun, kó sọ fún pé ó ń busy, kó wá béèrè pé kí ló ń fẹ́. Tó ń bá ti sọ fún àbúrò yẹn, àbúrò yẹn máa send owó sóun nǹkan tó nídìí. Ìgbà míì wọ́n á dédé pé kò wá bá wọn nílé, wọ́n ti ra foodstuff oríṣiríṣi lẹ̀, provisions oríṣiríṣi, pé kò ń gbọ́ wá gbé e tóun àti àwọn ọmọ wọn jẹ. Bó ṣe ń bá ìgbésí ayé ẹ̀ lọ lélẹ̀ yìí. Bó wà ní Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì ṣe kúrò lọ́dọ̀ Azuka, ta ló pàdé lẹ́yìn ìgbà náà tó balẹ̀ ayé ẹ̀ jẹ́? Ń bọ́ ní Jùmọ̀kẹ́ oníbúrẹ́dì ń gbé rìn sìn? Báwo ni ìgbésí ayé ẹ̀? Kí ló ní lọ́kàn pé òun fẹ́ ṣe tàbí òun fẹ́ dà? Ó láyọ̀ ni àbọ̀ wà nínú ìbànújẹ́? Ẹ jẹ́ n tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Ẹ rí i pé mi ò fágùn. Tí n bá padà dé, màá sáré wá nà yòókù fẹ́lẹ́fẹ́lẹ́. God bless you.
Ẹ kú déédéé àkókò yìí bí tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà, ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, ìyálájé ọ̀jẹ̀ Ọ̀yọ́ Empire, ìyámòkun àgbáyé. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Ìṣọkùnrin ní ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbàlagbà ní wò mí, ẹ̀ní fìnira ṣayé o. Torí ifá kan ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn lù. Àpá ní olé sí àwòrán bàbá Òdùà, èèyàn tó bá dògùn dámọ̀ orógbó ọ̀sán gbé epo àti gbẹ̀ẹ́dá wọn ayé òfin pamọ́ sí lọ́wọ́ ní pé ẹ mú àwọ̀. Èmi náà tún ní ìyálòde Aláàfin nílùú Ọ̀yọ́. Ojú yín ò ní fọ́ o. Ṣé mo bá yín dáadáa o? Wọ́n ní fi mí pamọ́ kí n pa ọ́ lórúkọ tí wọ́n pe àrùn, tú mi jáde kí n gbọ́ sílẹ̀ lórúkọ tárùn jẹ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ láti Ọ̀yọ́ Aláàfin ni mo ti ń sọ̀rọ̀. A ní oríṣiríṣi nǹkan tá a lè lò fún ìtọ́jú ara. Kì í ṣètọ́jú ara nìkan, ìwọ tó bá fẹ́ ṣàyẹ̀wò nípa àgbésí ayé rẹ, tó fẹ́ mọ obi tógun ti ń jà ọ́ gangan. Ẹlòmíì máa wálé ayé o, bó ṣe gbogbo èèyàn tó wáyé ní ológo, wọ́n ra ògo fẹ́lòmíì ní ó fi rógo rẹ̀ lò. Ọmọ ẹlòmíì ń jalè, ọmọ ẹlòmíì ṣèṣekúṣe, ń mugbó, ọwọ́ à ń fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá nǹkan bílẹ̀ ni. Elédùmarè dá àwọn kan tó kólé ayé lé wọn lọ́wọ́ tí agbára sì ń bẹ. Tẹ bá fẹ́ wá mi wá, Ọ̀yọ́ Aláàfin mu wà. Tẹ bá ti débi gbogbo náà yọ̀ ẹlẹ́ńlọ lé ìyá gbogbo ní Ọ̀yágbẹ́, kò sí ẹni tí ò mọ̀dọ̀ mi, àtọlọ́kadà ni àtẹ̀yàn tẹ́ ẹ bá ti rí tí ń lọ ni pé dákun, ilé ìyá gbogbo là ń lọ lọ́yàgbẹ́, ó mú yín dọ́dọ̀ mi. Nọ́mbà mi ní 08059856632. Lẹ́ẹ̀kan sí, 08059856632. Ṣé ẹ rí ọṣẹ lẹ́yìn tí mo gbé dání? Ọṣẹ ajé ni. Béèyàn bá ń wẹ̀ ẹ́, ajé ara rẹ̀ ó jí pépé, yóò ràjé ná, yóò ràjé lò, ọ̀nà tó ní dí mọ́mọ́ o. Torájé náà ni òrìṣà owó. Olókun ló sì lajé, olókun sàn ní adé anamọ́náyé ọ̀nà gbalagbà ságìlọ̀gìlọ̀, ajé òní sálẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Eléyìí ọṣẹ atúndè ni. Àìmọye èèyàn ló wà nú òdè, àìmọye èèyàn ló wà nú ogun tí ó mọ̀. Ẹlòmíì ó mọ rìn lọ lórí òfurufú, yóò pé òun forí kó jàǹkáwọ̀. Ẹlòmíì ó mọ jẹun látòjúran, yóò sì jẹ́ dójú ayé. Àfàsẹ́yìn ni o, èèyàn ní débi tí ń lọ bọ̀rọ̀ tí ó bá mójútọ́rọ̀ gbèsè ayé rẹ̀. Ọṣẹ yìí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀, Ẹ rí gbogbo àlàáfíà. Ẹlòmíì ọ̀tẹ̀ mọ́ gbóbi sùn lójú oorun, ẹlòmíì obìnrin ni wọ́n mọ̀ bá sùn lójú oorun. Kì í ṣàṣeyọrí gidi o, àṣeyọrí burúkú ni. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní lo ọṣẹ yìí, ogun ó ṣẹ́. Ṣé ẹ wá rí ọṣẹ eléyìí? Ọṣẹ pègúnrun ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ogun burúkú ti kó ilé ayé rẹ o, ti pègúnrun nìyẹn. Ọṣẹ pègúnrun lélẹ́yìí, àdúrà yín ó gbà o. Ṣé ẹ wá rí ọṣẹ eléyìí? Àwẹ̀ ríre ni. Kò sí béèyàn ṣe máa ń wẹ̀ tí ò ní ríre. Téèyàn bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, wọ́n mọ wáyàn fún nǹkan ọlá, wọ́n mọ wáyàn fún nǹkan ọlà. Gbogbo ibi téèyàn bá sì dúró sí láàyè, ó ti gbà á. Ìnira ò ní dé bá yín o. Ṣé ẹ wá rí eléyìí? Ọṣẹ ṣe mí kó kú ni. Téèyàn bá pógun tí máa ń ṣàṣọ ògùn òṣè, wọ́n fọjọ́ ọlọ́jọ́ yọ yàánú. Ṣé ẹ rí eléyìí? Ẹlòmíà ní ẹ gbogbo ara ń rò òun, orúnkún ń dùn òun, ẹsẹ̀ ń rò òun, ìbàdí ń rò òun. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fipá, ó ti bọ́ ní ogun òun. Ṣé ẹ wá rí eléyìí? Ẹ mo ní stroke ni. Ẹ stroke pọ́nà tí mo gbà wá, àmọ́ gbogbo ọ̀nà tí bá máa gbà wá kì í ní ìkápá rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, ti bọ́ lọ́wọ́ ogun ayé. Ṣé ẹ wá rí eléyìí? Ìdákọ́lẹ̀ ni o. Ọkùnrin ni, obìnrin ni. Ìdákọ́lẹ̀ àmọ́ sọ obìnrin náà tó yẹ pé tí bá ń ṣe nǹkan oṣù rẹ̀, kò ní wá déédéé, kò sì ní rí, kò ní rí bó ṣe yẹ kó rí. Ẹbí ẹ nǹkan ọmọkùnrin kéré ni, ilé ìsúnmọ́ obìnrin mi dáadáa ni, dẹ̀ẹ̀dẹ̀ tẹ̀ kan sùn ní. Tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, kódà ilé rẹ yóò tò yọ́nà ní gbọ̀nàgbọ̀nà. Nǹkan tí eléyìí ti ṣe fún mi. Ṣé ẹ rí ìpara yìí? Ìpara àánú ni. Bó bá bẹ̀rẹ̀ sí ní lò ó, ra àánú lọ́wọ́ ọkùnrin, ó ra àánú lọ́wọ́ obìnrin, wọ́n mọ̀ fàánú wáyàn kiri. Àdúrà yìí ó gbà ó. Ṣé ẹ rí eléyìí? Wọ́n ń pe àìsàn kan ní hepatitis B. Kò sí oògùn òyìnbó rẹ̀ tí tá a fi wò ní tí ó sì lọ pátápátá, tí nǹkan kan ò ní mú yàn mọ́, léyìí ó rí ilé ayé rẹ̀ ṣe rọrùn. Nǹkan pọ̀ lọ rẹpẹtẹ. Bó o fẹ́ woṣẹ́ wò ó, bó o fẹ́ ṣèkan ń bẹ. Ẹlòmíì ó pé òun lo iṣẹ́ lo iṣẹ́, kò ṣiṣẹ́, nǹkan rẹ̀ ń bẹ. So àdúrà yóò gbà o. Orúkọ mi ni Aṣíwájú Ìyálóde, àbí ìyá gbogbo, àbí ìyá alájẹ ọ̀jẹ̀. Èmi náà sì ní ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà lọ́yọ̀ State. Ẹ kì í dùn ó pọ̀, a lè sọ gbogbo nǹkan tán lórí agbègbè. Ìwọ tí wọ́n bá ní rí nǹkan sí lọ ṣe. Nǹkan ń bẹ, ẹgbẹ́ ń bẹ, ajé ń bẹ, lọ sájé. Ẹ ṣáájé kí gbogbo nǹkan yóò dùn kó tòrò. Ọwọ́ á fẹ́ gbẹ́rù ni o, kò sí ìlú táì gbẹ́rù lọ. O fẹ́ DHL ẹrù ni, o fẹ́ ìlú kan ló wà ní, á gbé lọ DHL. Gbogbo tẹ́ ẹ bá ti fẹ́, ìrọ̀rùn lọ́wọ́ yóò bá. Ẹ wọ́n lọ́sẹ̀ dé awo olúkọ́sẹ̀ ọ̀pẹ́ dé agbègbè lọ́rùn. Èmi nìkan kí mò ń sọ̀rọ̀ lónìí. Oṣù olè yìí àjẹ́ ilẹ̀ yìí ń bá yín sọ̀rọ̀, torí bọ́mọ kékeré bá jí tó bá mọ́ṣẹ́ lọ́wọ́, wọn ní ó ṣe. Àgbàlagbà ló jí tó mọ́ṣẹ́ lọ́wọ́, wọn ní ó ṣe. Gbogbo àtúndúrà tí mo ṣe fún yín, ìre tí mo wú fún yín lónìí yóò ṣẹ mọ́ yín lá o. Ẹ wá ní dòkú tọmọtọmọ níṣe kúkú kọdún parí, torí wọn ló ku olókun bàtà sí ẹ̀yìn kése lọ fọ́ṣẹ̀ ẹ̀ ní sunkún o. Ọ̀kan ṣoṣo báyìí lè pa sí tí kígbe kúká òkè lọ́jọ́ wà tí jẹ́gbẹgbẹ̀dúnlógún ọlọ́jà. Òní láàmú, ọ̀la láàmú, ẹnu ẹnu lẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà, apá ọ̀tá ò ní ká yín. Nọ́mbà mi rèé lẹ́ẹ̀kan sí i: 08259856632, 08259856632. Àdírẹ́sì mi, gbogbo ibikíbi tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá ti dé Owódé lọ́yọ̀ọ́, ẹ béèrè ẹ ní ẹ̀yìn lọ ilé ìyá gbogbo lọ́yàgbẹ́, ilé mi ni o. Àmọ́ ríra pọ̀ láyọ̀, ẹ̀ní sunkún, ẹ̀ní dẹni àgbégbè.
Ẹ káàbọ̀ padà. Now, ń bọ́ ní ìgbésí ayé Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì ti bẹ̀rẹ̀ sí ní nickel leg. Azuka ló dàbí ẹni pé ó travel out, kó mọ́ wá dàbí ẹni pé ó fi Jùmọ̀kẹ́ sílẹ̀ lọ́wọ́ olókolombo lọ́jẹ́, kó dàbí ẹni pé ó introduce ẹ̀sẹ̀ nìkan, bóyá lè pè yẹn ní PA manager. Ìyẹn náà dẹ̀ dọ́nudọ́nu dọ́dì fóun wípé owó máa bóun gbaṣẹ́, ó dẹ̀ máa model, ó dẹ̀ máa ṣe gbogbo nǹkan tó bá yẹ kóun ó ṣe fóun. Orúkọ ilé ìwé àmọ́ jẹ́ Victoria. So òun bẹ̀ gbà nígbà tó wò kúkú mọ̀ ọkọ mọ̀ ọ́ kà. Victoria máa gbaṣẹ́ wá lóòótọ́, ṣùgbọ́n kò kí ń fòun lówó bíi ti Azuka tó jẹ́ pé Bó bá bòun gbaṣẹ́, every money tó bá jẹ jáde ń bẹ̀, kì í yọ percentage, kò ní yọ commission, kò ní yọ tips, kò ní gbà nǹkan kan lọ́wọ́ òun. Wọ́n gba àǹtí ẹ̀yin náà á ní no, ìwọ ló ní ìdí ẹ̀. Àwọn tí ó ṣòro fún èèyàn ò kì í wọ́n ò stress èèyàn. Àwọn tọ́lọ́ ń bá rán gẹ́gẹ́ bí aláàánú sí èèyàn kò kì í stress èèyàn. Anybody tí bá ti ń stress ẹ̀ kì í ṣe aláàánú. Ó ṣe on condition ni, kò wá meet up pẹ̀lú condition ẹ̀ ní ló máa mú wọn flare up. Àwọn èèyàn kan dẹ̀ ń bẹ tọ́jà wípé ó lórí ẹ̀kan péré ni wọ́n o, wọn ò lè sustain. Àwọn kan ń bẹ, olóore sustain làwọn, periodically ní wọ́n máa máa ṣe tàbí frequently, kò ní sú wọn, kò ní rẹ̀ wọ́n, wọn ò ní complain, ọ̀rọ̀ ilé ayé ò ní sú wọn. But àwọn tó jó lórí ẹ̀kan yẹn, àwọn náà dá nínú ìgbésí ayé èèyàn. Tán bá ti ṣe tọ́lọ̀ rán sí wọn, tọ́lọ̀ rán wọn sí ẹ, ọtọ́ lọ́kàn wọn nìyẹn, wọ́n ti jíṣẹ́ tá a rán wọn nìyẹn. You can't blame them. Àrán wọn jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n ń ṣe tí wọ́n ń padà wá yẹn, àwọn kan náà ń bẹ láàrin wọn tá a gbọ́dọ̀ fún pressure jù. Lèrò bí like ló dé gan, wọ́n iṣẹ́ ẹran mẹ́rin kẹrin ọkàn rẹ pa. Ṣé torí pé mọ̀dẹ̀ wá torí ẹ̀ ló ṣe wá èyí ò rọ́ o. Ọmọ ọlọ́mọ ò lè pàyọ́ oníyàá o, ọmọ ọlọ́mọ ò lè pa gbogbo ní bàbá o. Irú wa ló yẹ àwọn nǹkan báyìí yé. Mi yìí fólówó ní pressure, mi yìí demand lọ́wọ́ olówó, mi yìí dẹ́ expect lọ́dọ̀ èèyàn. So ló jẹ́ kí n ní free heart. So anybody tó bá ṣe fún mi láyé mi, bonus ni. Mo máa ń jẹ́ kí n mọ iye oore because it wasn't expected. Mi ì expect yẹ. Tí wọ́n bá ṣe fún mi, wọ́n máa níyì gan. Èmi gángan ìwà gbàdúrà kí n ní problem, kí n máa gbé lọ báyàn pé, "Ah, mo ní problem báyìí." Nínú ìrìn àjò ayé wa, a ò lè fẹ́rù period yẹn kù torí lánìí tán kan kì í níwò ẹ̀sìn. Ṣùgbọ́n don't expect too much from people for you not to be disappointed. Ọlájùmọ̀kẹ́ tó bá sáfẹ́rẹ́ lọ́wọ́ òun, òun á máa pe TY Bello. Bí TY Bello ṣe big tó, TY Bello máa pick call ẹ̀. Ó ní kò sọ pé ó sùn òun rí, kò sọ pé ọ̀rẹ́ òun rí. Mi ìfẹ́ máa play fídíò ni because of time, torí pé mi ìfẹ́ fàágùn sẹ́ẹ̀. Tí n bá ní mo fẹ́ máa play fídíò, how long mo fẹ́ fi play 48 minute videos? 48 minutes níbi tó ti sọ gbogbo ìtàn gbèsè ayé ẹ̀, pé nǹkan wá kí nǹkan summarize àwọn nǹkan tó sọ. Now, arábìnrin mọ́níjà yìí, ó ṣe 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 tó di ẹsẹ̀ ìpá wọn lọ sí South Africa. Wọ́n náà gbọ́n ṣe Soweto Festival, Soweto Dressing Festival. Òun lọ síbẹ̀ o. Gbà táwọn padà dé, 10,000 ní jẹ́ 10,000, ₦20,000 ní jẹ́ ₦20,000 kò fóun. Nígbà tó ń béèrè lọ́wọ́ ẹgbẹ́, àwọn òsàlẹ̀ dédé mórílé South Africa láìsí pé ní nǹkan nu. Kí ni táwọn bá bo ni kóun ó jókòó accommodation, òun rò pọ́fẹ́ ni. Àwọn sùn ní hòtẹ́ẹ̀lì ní gbogbo ìgbà táwọn lò ń bẹ̀, ó ṣe bọ́fẹ́ ni. Àwọn gba káàbù tí ń gbà wọ́n lọ, tí ń gbà wọ́n bọ̀, ó rò pọ́fẹ́ ni. Gbogbo aṣọ tó ń wọ̀, ó ṣe bọ́fẹ́ ni. Oúnjẹ tó ń jẹ ńkọ́? Ó rò pọ́fẹ́ ni. Kò fóun lówó kankan. Ok, àwọn ẹ̀dẹ̀gbẹ́ wà bẹ́ẹ̀ fòdìdí ọdún 2. The lady was crying kóun tó sàmì sàtánì pé kọ́ lọ́ọ́ yẹ òun Yèṣù. Láàrin ìgbà tọkọ ti lọ, tó ti lé ọ̀pọ̀lọpọ̀ olórin sálára òun, titaniṣì méje òun pé olórúkọ tó ń wọ̀ jẹ́, táwọn èèyàn ti fojú olúwọ́n ti fojú aláìmoore wo òun, ojú aláìgbọràn, ojú aláìnítẹríba, tọ́dẹ̀ jẹ́ pé fúnra lára òun lòun fọwọ́ ara òun fàjọgọ̀dẹ̀ láti sọ fáwọn èèyàn pé òun lọ́kọ tóun ọ̀dẹ̀ ní tẹ́lẹ̀, tó jẹ́ pé bàbá ọmọ lòun ní, bàbá ọmọ táwọn ti separate kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá rí ìmú wá sí kò. Ẹni ẹlẹ́ni wá wò ó pé òun ti ní irin iṣẹ́ gbadéró igi iṣẹ́, kíyàwó ọmọ lọ kọ́ mọ iṣẹ́, kọ́ mọ pa owó wá, kó máa jẹun, kó máa mutí, kó máa ṣe fàájì nìkan.
Kò tó wá wò ó pé òun láṣẹ lórí ẹ̀ náà. After all, TY Bello mọ̀ pé òun lọ́kọ ẹ̀, Àsúkà mọ̀ pé òun lọ́kọ ẹ̀, Sójúmọ̀ tó mọ̀ pé òun lọ́kọ ẹ̀, gbogbo àwọn tó ń ṣe lóore mọ̀ pé òun lọ́kọ ẹ̀. Tó bá fẹ́ kọjá yìí, ń jẹ́ kó yé wọn. Ó dẹ̀ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀ olóore lọ. TY Bello, Azuka, wọn ò kúrò nínú ilé ayé ẹ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé nǹkan ò jọra. Ó dẹ̀ níbi tí wọ́n lè ràn lọ́wọ́ dé. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá níṣe là á bá yàn wáṣẹ́, kò sẹ́ni tí bá yàn ṣe o. TY Bello cannot do Ọlájùmọ̀kẹ́'s job because lower job ló wà fún Ọlájùmọ̀kẹ́. With due respect, TY Bello, household name ni. Ó ti make orúkọ, ó ti build ara ẹ̀, ó build the standard, ó build the empire. Bọ̀tọ́ ní bọ́lá ń kò fún mi àmì sí lójú Ọlọ́run ṣe láláàánú ló jẹ́ kó gbé bùkátà Ọlájùmọ̀kẹ́. Ọkọ ẹ̀ lóró ní ilé ayé ẹ̀. Mistake táwọn ọkùnrin kan máa ń ṣe ni wípé bọ́lá ń bá ń gbéyàwó wọn lọ́wọ́ sókè jù wọ́n lọ, wọ́n máa ń rí gẹ́gẹ́ bí ìgapá, wọ́n máa ń rí gẹ́gẹ́ bí ìgbéraga. Wọ́n máa wá ń sọ wípé àwọn òré nìyẹn ẹ̀ pé bí ọ̀kìn ṣe rẹwà tó yọ ọ̀ràn yẹn ni. Wọ́n bá ti wá rè yẹ́, kí ni ọ̀ràn kò ní lẹ́wà mọ́. Àwọn òrè yẹ́ tó fi ń gapá yẹn lélẹ̀, tó túmọ̀ sí pé n tó fi ń láǹfààní láti gbéraga sáwọn àwọn bàjẹ́. Wọ́n máa ń rí í ṣe lọ́pọ̀ gbà. Nǹkan ẹyọ kan tí ò yé wọn ni wípé ewé ní ń bẹ lára aṣọ là ń bọ̀wọ̀ kankan. Ọlá tètè géré ńlá làǹgbá fi mú mi lágbàdá. Igi súnmọ́gi lọ̀bọ́ fi ń yọ̀. Àrínimọ́ni làkínimọ́ni. Ẹni tọ́lọ́rẹ̀ ò ní jọba, òun ò ní jọ̀rẹ́ ọba. Bíyàwó rẹ̀ bá mèkẹ́ nílé ayé, amúyangàn ni yóò dà fún ọ. That is my wife, ìyàwó mi nìyẹn. Ọlájú, ìyàwó mi nìyẹn. Èmi gangan lọkọ ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ mi ni. Oríire ló jẹ́ fún ọ. Bọ́ bá wá bàjẹ́ fún un, ó bàjẹ́ fún wọn náà, because ìgbà tó dáa fún un, bó ṣe tíntínní ọ̀jẹ̀ nínú ogun ojú ọmọ yẹn. Now, wọ́n ṣe wà lọ Lájùmọ̀kẹ́ wà nísìnyí. Owó ilé ọdún 5 tí Sójí Mọ́tò tó bá wọn san sùúrù lérí, ó ti tán. They can't afford it anymore. Ẹ̀yàn pọ́kọ́ ti lọ, wọn àtàwọn ọmọ méjì ló kù. Ọlájùmọ̀kẹ́ ọ̀kàwé, kò mọ̀wé, kò mọ̀ nǹkan kan. Ó ní gbogbo contract tán bá fáwọn, Victoria ní mọ̀ ń kà ní mọ̀ òun yóò kàn gbé fóun kó wọ́n sign síbí ni, òun dẹ̀ sign lásán. Nítorí wá dẹ̀ ti kà sóun létí náà ló ń gbọ́. Social media platforms tó yẹ kó Lájùmọ̀kẹ́ ó dé bá kọ́ mọ̀ wá fi jẹun wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, tó bá sì ní social media platform ẹ̀, tó bá sì sustain ẹ̀ di sin, kò ní lament pé òun ò lóúnjẹ, pé òun ò róúnjẹ jẹ. Do you know this lady Victoria ó mú social media platform Ọlájùmọ̀kẹ́ lọ o? Òun ló open ẹ̀ fún, òun ló ní password lọ́wọ́, òun ló ń bá manage ẹ̀. Gbà tí wàá lọ, kò sẹ́bẹ̀ tó wọ̀ bẹ̀ tán kó fóun ní password, kò fóun o. Social media platform dẹ̀ ni ó rọrùn fún anybody láti lò once you have the password. Your own is to change the names. Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì, mo lè change ẹ̀ sákàndá ọ̀rọ̀ Awíkonko. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọ́n lè change ẹ̀ sí Adéoyè oníṣòbàtà, Adéoyè the shoemaker. So arábìnrin Victoria yìí, ó ṣe tiẹ̀, kò ṣe tọ́lọ́run, torí pé kò mú kúrò nínú ìyà ìyá Ọlájùmọ̀kẹ́. Ó rí gẹ́gẹ́ bí avenue láti fi búrẹ́dì kó olómi ọbẹ̀ ni. Ó dẹ̀ rí ṣe, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ kan nu ayé pé Ọlọ́run ẹ̀san tí kì í sì í san fún yàn, Ọlọ́run kì í sì í san fún yàn, kò ní san dáadáa fẹ́ni tí ń ṣaburú. Ó lè máa dán fẹ́ni tí ń ṣaburú o, Kì í ṣe pọ́lọ̀ ní ṣe dáadáa fún o. Ọ̀gbọ́n Yorùbá ni wọ́n lálábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa lóko, alábòsí a máa kó ọlá àtọlàjọ. Ìgbẹ̀yìn àti àtúbọ̀tán alábòsí nìkan ni kì í dáa. Náà kí n mọ́ fagùn rárá, Ọlájùmọ̀kẹ́ ti wá kókó ní Sùúrùlérè, ó ti kó lọ sí Mòwe Ìbàfò láwọn àdúgbò kan níbẹ̀. Àwọn èèyàn náà ní ń gbébẹ̀ o, ṣùgbọ́n àdúgbò tí òbí fi tiẹ̀ mọ́, orúkọ ti lọlẹ̀, fame ti lọ pátápátá, kò sí nǹkan kan mọ́, kò sí social media láti fi gbéra. Everybody ti wá gbàgbé àwọn èèyàn kọ̀ọ̀kan náà wá. Ẹ dákun, Ọlájùmọ̀kẹ́ ńkọ́? Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì ńkọ́? Àwọn táwọn èèyàn jọ ń gbélé gan ọmọ ọ̀kan nu wọn ló wá rí lórí Twitter tẹ́nìkan post ẹ̀ pé owó àìsàn Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì lọ́wọ́ á béèrè lọ́wọ́ pé òun rí picture òun lórí Twitter, pé ṣòun ni wọ́n máa ń pè bẹ́ẹ̀ ni? Sọ pé ó ní. This woman was just crying. Ok, kí ni nǹkan tó fẹ́ ṣe láti gbé ìgbé ayé ẹ̀ dìde padà? Ó ní tó wù ú láti ṣe. Mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ ẹ̀ pọ̀ gan o, and I am saying all this for you to come to her aid. Ojú ìtẹni tó tanná, òsìkà tó paná nìkan ló ní ìtìjú. Gbogbo àwọn tí wọ́n rò pé àwọn ṣe aburú fún un, wọ́n ṣe nítorí ìdí tí wọ́n mọ̀ níbi tọ́lọ̀ ti máa ń padà san fún yàn. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló lójú àánú, yàtọ̀ sọmọ Yorùbá gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lójú àánú lọ́nà ń ṣe láláàánú. Lára tó gbèmí wá nìyẹn o. Gbogbo yín tẹ́ bá mọ̀ pé ó nírànlọ́wọ́ tẹ́ lè ṣe f'Ọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì. The woman is just a gentle, cool, responsible woman. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa orí òjijì, orí òjijì ló dé bá tí ò dẹ̀ múra ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. N tó fa sábàbí nìyẹn, lára n tó fa sábàbí nìyẹn tí ò jẹ́ kó rí kinní yẹn lò pẹ́. She was not a model. She turned model coincidentally, by accident. So kò múra ẹ̀ sílẹ̀, kò ní nǹkan láti fi back her up, and she was not educated. Ìyẹn wà nínú tó affect life ẹ̀. Ó dáa náà, Lájùmọ̀kẹ́ oníbúrẹ́dì, kí ló fẹ́ ṣe? Kí ló wù ọ́ lọ́kàn láti ṣe? Jùmọ̀kẹ́ ní tó ń bá lórí ọ̀fẹ́ láti ní bakery kékeré, búrẹ́dì náà ló ń sábà mọ̀ jù nínú ìrìn àjò ayé o. Iṣẹ́ tó dẹ̀ dá fẹ́ dájú láyé níṣẹ́ tí èèyàn bá mọ̀ nípa ẹ̀. Mọ́sọ̀kanjú àṣẹ oníṣẹ́ ń tọ́ rọrùn fún ọ láti ṣe gangan náà níṣẹ́ rẹ̀. Ó nítorí pé bakery ló ń sùn, ló ń ti ń jí, kò sí nǹkan tó ń ṣe ń bẹ̀ tó ń wọ̀n mọ́. Very good. Tó wá bakery ńlá o, kò jẹ́ bakery kékeré tó ti mọ manage life o, ó ti tó o. So now, bọ́ba wa rẹ́ni tí ó ràn ọ́ nílé ìwé ńkọ́, ó lóun wọ́n lọ tayọ̀tayọ̀, torí pé anybody tó bá sọ fún ọ wípé education is scam, ẹ sọ fún pé wèrè ni o. There is nothing we can do in life without education. Kì í ṣe dandan kéèyàn máa sọ òyìnbó ni wọ́n ń pè ní education. No. Ìwé kíkà, ẹ̀kọ́ ìwé kíkọ́ ní máa ń fòye ọ̀pọ̀lọpọ̀ nǹkan yéèyàn. Wàá mọ̀ túmọ̀ oríṣiríṣi nǹkan. Kò dáa kéèyàn mọ̀ mọ̀ ọkọ̀ mọ̀ ká dáadáa débi tí wọ́n fi nǹkan hàn tó ní mọ̀ túmọ̀ ẹ̀ tán kàn déédéé sọ pé kò buwọ́ lu nǹkan. Anybody tó bá gbéwèé síwájú mi nísìnyí, ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kà látòkè délẹ̀ ni. Kódà kọjọ́ ọmọ ìyá mi, kódà kọjá ìyàwó mi, kódà kọjọ́ ọmọ mi, ń kọ̀kọ́ kà látòkè délẹ̀. Ilẹ̀ mbẹ́mbẹ́ kéèyàn tó tọwọ́ ara ẹ̀ bọ́ sọ̀lọ̀, kó o tó dó fẹ́ tí ó jẹ gbèsè tí ò ní sọ fún ọ pé òun fẹ́ fi ọ yáwó ni. Wọ́n kàn pé mo ń gbé document kan bọ̀ lọ́dọ̀ yín, kẹ́ bá ń sáyẹ̀ o, ní ó bá fi ọ ṣe witness àbí ní ó fi ọ ṣe guarantor, níwọ́n kàn ti buwọ́ lùwé tán. Lo and behold, Ni wọ́n bá máa wọ́ ọ káàkiri náà bá máa pè ọ́, ni wọ́n bá máa wọ́ ọ káàkiri náà bá máa pè ọ́. Ó ti wọ́ ga o. Tó ọ̀bá dẹ̀ tirẹ̀ ń tọ́jẹ́wó, ìwọ ló san, ìwọ ló sùwó san. So ni mo ṣe ń pé lóòótọ́ ìwé dáa Fọlájùmọ̀kẹ́ oníbúrẹ́dì, ṣùgbọ́n báwo ló ṣe fẹ́ mú ìwé mọ́ṣẹ́ mọ́ ìtọ́jú àwọn ọmọ? Ntẹ́mi ò bá sọ rèé, ẹ ń bá fẹ́ help ẹ̀, kí wọ́n help ẹ̀ láti ní mini bakery kan, wá gba tíṣà fún, kọ́ mọ́ lọ school ẹ̀kọ́ àgbà kankan kan, kàn gba tíṣà fún tí ọmọ wa bá ń lé, bóyá wákàtí kan per day, bóyá 2 hours per day, bóyá ńgbà táwọn ọmọ bá lọ bí iṣẹ́ tó nǹkan ti ṣe búrẹ́dì tó fẹ́ ṣe tán, ti bá pín káàkiri, kan wá jókòó tì, kan máa kọ wákàtí 2 láàrin ọjọ́ kan, ó ti tó, kan dẹ̀ máa san salary fẹ̀ǹtì bá ń kọ́. Ní tèmi rò pé ó lè ṣe nìyẹn. And kò sẹ́ni tí báyẹn tú yìgì, kò sẹ́ni tí báyẹn kọ́kọ́. Tí Jùmọ̀kẹ́ bá tún fẹ́ fara ẹ̀ sẹ́yìn padà ní kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Sorry o, ọ̀n ìbáyẹn tú yìgì lé wa o, ṣùgbọ́n tó bá tún fẹ́ fara ẹ̀ sẹ́yìn padà, because there is no, the chemistry has been lost between them. Ọlọ́kọ tó bímọ tó ń bímọ fún òbèrè kí làwọn jẹ, kí làwọn mórí, apart from 2 years ago tó dédé pè ń pé December náà dé báyìí ni, send account number sí mi, máa send owó aṣọ ọdún àwọn ọmọ ẹ àtọwọ́ tẹ máa fi jẹun lọ́jọ́ ọdún. Ní tó bá máa send ẹ̀ lọ́la lókù tọ́rọ̀ òun ọ̀rá láti débi pé òun ó rí owó kankan. Níwọ̀n tìdùnnú tìdùnnú ló ń fi send ẹ̀, because expectation mi ni wípé kó sọ wípé ẹgbà tó sọ pé kò ń send ẹ̀ wá ní à láti ẹjọ́ ìsọmọ báwọn ṣe ń jẹun, bá sọ pé dèdèrìn ni. Anything tọkùnrin bá fẹ́ ṣe, ìyẹn máa fẹ́ jẹ́, ìyẹn máa jẹ́ kó ṣe é, kọ́ mọ́ dọ̀bọ̀rí kó ọkọ ti ràn mọ́ á, nítorí pé òun fẹ́ ṣe fún ọjọ́ òní, ó ti kọ̀ lóhùn ṣe ṣe fún ọmọ. Ó ní tìdùnnú tìdùnnú ló ń fi send account number sí. Ó lóun ọ̀gbọ́n lọ ń bọ̀ o, òun ò dẹ̀ bí léèrè láti ìgbà náà, kò dẹ̀ pa wọ́n mọ́ 2 years ago. So my lovely brothers and sisters, mo ní kí n wá sọ fún ọ ní wípé wádìí ohun gbogbo dájú o, kò dẹ̀ délé ìtọ́jú òótọ́ mu o, kó tó mọ dáyàn lẹ́jọ́ o. Mi tí mo jókòó, ọ̀pọ̀ èèyàn ti sì mí dá lẹ́jọ́, ṣùgbọ́n torí pọ́kàn mi jẹ́ mi lẹ́rìí, ó jẹ́ kí n wà lókè nígbà gbogbo. Gbogbo àwọn tí wọ́n fọkàn sí pínlẹ̀ làwọn ò ti bá mi, wọn ò bá mi ńlẹ̀ o, òkè ni mo wà. Olóòótọ́ kì í lẹ́ni, olóòótọ́ kì í lẹ́ni, ṣùgbọ́n irọ́ ni kì í rìn jìnnà, òótọ́ máa ń pẹ́ kánrin kése. Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà bóre bá débi ìpàdé dọ̀hún o. So gbogbo àwọn olólùfẹ́ Lájùmọ̀kẹ́ oníbúrẹ́dì, gbogbo tọ́lọ̀ bá fi sí nípa láti ran ọmọ yẹn lọ́wọ́, ẹ gbìyànjú ẹ̀. Àánú Olódùmarè òdẹ̀ ní fún ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lágbára Ọlọ́run. Ọdún ayọ̀ la máa ṣe o. Àti bọ́ sí December, kí la fi sọdún? Ọlọ́run nínú àánú ẹ̀ yóò pèsè ẹ̀ fún wa. Ní tèmi ò fi ṣe wọ̀n tí mọ̀, mo dẹ̀ mọ̀ pé mi nìkan kọ́ lórí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ náà ni ó máa rò bẹ́ẹ̀ pé ah, kí la fi sọdún ìbáyìí nísìnyí, táyà wọn máa já. Ajá tèmi ọ̀já, torí pọ́dún tó lọ mọ́ bó ṣe wáyé, eléyìí tó tẹ̀lé mọ́ bó ṣe wáyé. Mo nígbàgbọ́ wípé n tí n ó fi ṣe náà, Ọlọ́run nínú àánú ẹ̀ tó dá mi sí, ọmọ tí mo fẹ́, kò sí káyà sókè kankan. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Gbogbo tẹ́ fi sọdún nírọ̀rùn nírọ̀rùn ló máa wá lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ àkọ́kọ́ ojú wa rí December 1st, 2024. Oore ńlá ni o. Àwọn kan jábọ́ lánàá, àwa sì dúró. Àwọn kan pàdánù ẹ̀mí wọn lánàá. Gbogbo àwọn náà káwọn náà di òní ọjọ́ 1 oṣù kejìlá, but unfortunately they couldn't make it. Èmi àti ọ̀gbọ́n jù wọ́n lọ, àdá jù wọ́n lọ, àlóye jù wọ́n lọ, ànílàkà ìjọ àmàdúrà gbà jù wọ́n lọ, àdá sọ́lọ̀ jù wọ́n lọ. Àwa rò oore ọ̀fẹ́ àtàánú gbà. Ẹja maintain ẹ̀ ká dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akandọ̀rọ̀ Awikonko, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Bọ́yẹ̀ ti gbọ́ nípa FM radio project mi, níbi tí mo sọ pé mo nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn lóríṣiríṣi láti support mi, ṣùgbọ́n tí mo ti sọ̀rọ̀ láti January di tí mi ò rí response kan dàbí alára.
Ó jẹ́ kí ó kó rẹ̀wẹ̀sì yóò tó bá ṣẹ̀yìn náà yóò ṣe bẹ́ẹ̀. Bọ̀tẹ́ ti gbọ́ nípa ẹ̀rí, ó wá wò yín lọ́kàn láti support mi. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ̀ mí, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí
80 +17048912729.
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.